Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2026. Àkòrí: Ju jíjẹ́ ẹni tí ó tọ́ lọ. Ìwé orin, orin 250, Kí n lè jinlẹ̀ nínú ìfẹ́ Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Ṣùgbọ́n ẹ máa kíyèsára kí òmìnira yín kó má bàa ṣe di ohun ìkọ̀sẹ̀ fún àwọn tí ó ṣe aláìlera. Ìwé Kọ́ríńtì kìíní orí 8 ẹsẹ̀ 9. Bíbélì kíkà. Ìwé Kọ́ríńtì kìíní orí 8 ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 13. Ṣùgbọ́n ìmọ̀ yìí kò sí nínú gbogbo ènìyàn. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn tí ó ti ń bọ̀rìṣà pẹ́ títí fi di ìsinsìnyí jẹ́ bí ohun tí a fi rúbọ sí òrìṣà, àti ẹ̀rí ọkàn wọn tí ó ṣe àìlera sì di aláìmọ́. Ṣùgbọ́n oúnjẹ kì yóò mú wa súnmọ́ Ọlọ́run, nítorí pé kì í ṣe bí àwa bá jẹ ẹ́ ni àwa sàn jù, tàbí bí àwa kò bá sì jẹ ẹ́ ni àwa burú jù. Ṣùgbọ́n ẹ máa kíyèsára kí òmìnira yín yìí kí ó má ṣe di ohun ìkọ̀sẹ̀ fún àwọn tí ó ṣe àìlera. Nítorí pé bí ẹnìkan bá rí tí ìwọ tí ó ní ìmọ̀ bá jókòó tí ó ń jẹ ní ilé òrìṣà, bí òun bá ṣe aláìlera, ọkàn rẹ̀ kì yóò ha dúró láti máa jẹ nǹkan wọ̀n-ọn-nì tí a fi rúbọ sí òrìṣà. Àti nípa ìmọ̀ rẹ̀ ní aláìlera arákùnrin, nítorí ẹni tí Kristi ṣe kú yóò fi ṣègbé. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń ṣe sí àwọn arákùnrin bẹ́ẹ̀, tí ẹ sì ń pa ọkàn wọn tí ń ṣe àìlera lára, ẹ̀yin ṣe é sí Kristi. Nítorí náà, bí oúnjẹ bá mú arákùnrin mi kọsẹ̀, èmi kì yóò sì jẹ ẹran mọ́ títí láé, kí èmi má bàa mú arákùnrin mi kọsẹ̀. Ẹ̀kọ́ Pọ́ọ̀lù níbí, ó bẹ̀rẹ̀ sí fi ìtumọ̀ tó pọ̀ sí i hàn. Àkóbá tí òmìnira wa lè ṣe nígbà tí a kò bá fi ìfẹ́ lò. Àkọ́kọ́, a ní láti lóye pé kì í ṣe gbogbo ènìyàn ló wà ní ipò tí ó wà nínú ìgbàgbọ́. Àwọn onígbàgbọ́ kan ṣẹ̀ṣẹ̀ jáde láti inú ìbọ̀rìṣà ọdún púpọ̀, ẹ̀rí ọkàn wọn sì jẹ́ aláìlera. Nítorí náà, àwọn ohun tí a máa ń kà sí ohun tí kò léwu nígbà míì, wọ́n máa ń rí i pé wọ́n tako ara wọn gan-an. Ìdí nìyí tí Pọ́ọ̀lù fi pe àfiyèsí wa sí ọ̀rọ̀ yìí. Kì í ṣe nípa ohun tí àwọn onígbàgbọ́ tí wọ́n ti dàgbà ń ṣe nìkan. Ó jẹ́ nípa ohun tí àwọn àpẹẹrẹ wọn yẹn lè mú kí ẹlòmíràn ṣe. Àbájáde èyí, gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé rẹ̀ nínú ẹsẹ̀ 11, lè ṣekú pa ènìyàn. Òmìnira wa tí a bá lò ó láì bìkítà lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìkọ̀sẹ̀ fún àwọn ẹlòmíràn. Nítorí náà, a ní láti gbìyànjú láti lo ìmọ̀ tí a ní ní ìbámu pẹ̀lú ẹ̀tọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó gbajúmọ̀, àwa ni Bíbélì tí àwọn ẹlòmíràn ń kà. A kò gbọ́dọ̀ béèrè pé ṣé mo lè ṣe èyí nìkan, ṣùgbọ́n ipa wo ni èyí yóò ní lórí ìrìn àjò ẹlòmíràn pẹ̀lú Ọlọ́run? Gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù ti parí orí náà pẹ̀lú ìpinnu ara ẹni tí ó lágbára, tí ó yàn láti má ṣe jẹ ẹran mọ́ tí ó bá mú kí arákùnrin rẹ̀ kọsẹ̀. Àwa náà gbọ́dọ̀ múra tán láti gba ìdúró ìfẹ́ yìí níbi tí a ti múra tán láti fi nǹkan sílẹ̀ láti dáàbò bo ìgbàgbọ́ ẹlòmíràn. Ẹ̀kọ́ àmúrelé. Ìfẹ́ ni ohun tí ó ń fún òmìnira ní ààlà rẹ̀. Láìsí ìfẹ́, àní ohun tí a gbà láàyè pàápàá lè di ohun tí ó léwu. Àdúrà. Olúwa, kọ́ mi láti lo òmìnira mi pẹ̀lú ọgbọ́n àti ìfẹ́. Ràn mí lọ́wọ́ láti ní ìmọ̀lára sí ìrìn àjò àwọn ẹlòmíràn, kí n má ṣe jẹ́ kí òmìnira mi di ohun ìkọ̀sẹ̀. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé orin Dáfídì orí 1 àti orí 2, orí 15, orí 22, orí 24, orí 47 àti orí 78. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.